Behind the camera is A1, baddest director.
Ó pọ̀.
Ṣé mo pé ìpín ra àwọn behind the scene kan?
Ọmọ lọ fìlà.
Àwọn masterminds kan. So àwọn ẹyin camera náà wà.
Ọlọ́run.
So he's the one behind the camera.
Behind the fucking camera.
A1.
Behind the cannon.
Big up. So we're about to start for real.
Yeah.
Big production. As in GLE, the producer, right here as well.
Máa blow. Bàjẹ́lì. Èèyàn Òṣùpá Sáyidì.
My producer.
Ó pọ̀ yẹn.
Ọkọ ọmọge GLE.
Ìdásás.
Ẹ kú ojú lọ́nà.
Ìdásás.
Máa bá a.
Watch out.
Fọwọ́ ṣìkẹ́ mi ò tóró dùn ní òwe. Owó ajé, ajé owó, ògúngún ní sọ máa bọ̀ lọ́dọ̀ mi.
T-Rain on the mix.
Fọwọ́ ṣìkẹ́ mi ò tóró dùn ní òwe.
Owó ajé, ajé owó, ògúngún ní sọ máa bọ̀ lọ́dọ̀ mi.
Ó yá, ṣe mí lólówó.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Ṣe mí lọ́lọ́lá.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Jọ̀wọ́ fún mi ní tèmi.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Fọwọ́ ṣìkẹ́ mi.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Má yọwọ́ lọ́rọ̀ mi.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Ṣe mí lọ́lọ́rọ̀.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Owó tí ń wá bùkátà.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Owó tí ń dẹ́rù bòṣì.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Owó ajé tútù.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Ni mo béèrè fún.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Ṣe mí lólówó.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Bóyá ṣe mí lólówó.
Ayé ò kí ń fẹ́ báládàn ò ṣe.
Ọlọ́run ò ṣe bí ènìyàn nìkan, mo rò pé ó ń yé ẹ. Àti rí àti bí ire náà jọ jẹ́ níwájú Ọlọ́run. Kò mọ̀ kan síkà tó bá fi kan ẹ̀ ara mà ló fi dá. Lẹ̀dá ò ṣe gbúdọ̀ dákẹ́gbẹ́nu rọ̀ fọwọ́ lẹ́rán. Ajá kì í fáyà tún síngà, mo fẹnu mi béèrè o. Ah, ajá kì í fáyà tún síngà, mo fẹnu mi béèrè o. Pé má jẹ́ kó ṣì ṣayé mi, àrísìkì ni mo fẹ́ o. Yálẹ̀ tí fún ọba láàánú jẹ́ ń rí mọ́ nílò.
Má jẹ́ fòṣì ṣayé mi, àrísìkí
Àrísìkì ni mo fẹ́ o.
Jẹ́ rí mọ́
Mo bẹ̀bẹ̀ o. Má jẹ́ fòṣì ṣayé mi, Ọlọ́run. Má jẹ́ fòṣì ṣayé mi, àrísìkì ni mo fẹ́. Kò rọ̀rọ̀ tó wó bá ṣe tí wọ́n sọ pé lẹ́ ló ń gbé. Gẹ́gẹ́ ní ìwà bọ́lọ́rọ̀ ní jẹ́ rí mọ́ nílò.
Má jẹ́ fòṣì ṣayé mi, àrísìkí ni mo fẹ́. Torọ́rọ̀ tó bá ṣe tí wọ́n sọ pé lẹ́ ló ń gbé. Jágẹ́ ní ìwọ lọ́rọ̀ ní jẹ́ rí mọ́ nílò.
Àyàtúnbí lámọ́lì, àyàtún rádaràda rádaràda ni. Àníṣe iṣẹ́ mi tí ò lówó, iṣẹ́ mi tó korò ni. Torí pé ní lálàáfíà tó sì ń ṣòjòjò owó. Ohun tó mú jà rẹ̀ lọ o. Ohun tó ń ṣe ọjà rẹ̀ lọ wà láyé kò fura ni. Ẹ̀dá tí ò lè dẹnu bọ́ ayé òṣì ló wá. Aláàánú alárànṣe, jọ̀wọ́ bá mi ṣàánú. Àwọn tó kù díẹ̀ káàtó fún, bá mi ràn wọ́n lọ́wọ́. Má jẹ́ kó pẹ́, tètè ṣọlá ẹ̀ fún wọn aláwọ̀. Yọ wọ́n kúrò lẹ́gbẹ̀ẹ́ olòṣì ẹni tán fojú.